Gbogbogbò kan. Eré ìdárayá. Lampard ti fi ara mọ́ wípé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea yóò gba àlejò àwọn ojú tuntun nínú oṣù tó ń bọ̀. Ìròyìn ọ̀hún rèé ní ṣísẹ̀ntẹ̀lé. Alhaji Atiku Abubakar ti gba ìjọba àpapọ̀ ilẹ̀ wa níyànjú láti wá ojútùú sí ìṣòro gbogbo bí àwọn ọmọ kò ṣe padà sí iléèwé mọ́, tí wọ́n sì fi ojoojúmọ́ dásẹ̀ kúrò láwọn iléèwé wa gbogbo, bí àwọn akẹ́kọ̀ọ́ kò ṣe forúkọ sílẹ̀ lábẹ́ ètò ẹ padà sí ilé ẹ̀kọ́, ètò tí ìjọba àpapọ̀ dágbálé túbọ̀ ń ṣe àtìlẹ́yìn fún ìlànà ìgbésùmọ̀mí ni o. Ó túmọ̀ sí wípé sùmọ̀mí ni àwọn ọ̀dọ́langba tó mọ́ ọ̀nà tó lọ sí iléèwé lójú fẹ́ máa ṣe, gẹ́gẹ́ bí èrò ọkàn igbákejì ààrẹ nígbà kan rí, Alhaji Atiku Abubakar. Igbákejì ààrẹ lẹ́wà nígbà kan rí náà, Alhaji Abubakar Atiku, ló sọ èrò ọkàn rẹ̀ yìí jáde. Alhaji Atiku Abubakar tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP jẹ́ ẹnì tó díje tako ààrẹ Muhammadu Buhari lásìkò ètò ìdìbò ààrẹ tó rí kọjá lọ. Ọjọ́bọ̀ làkíyèsí náà wáyé lásìkò tí Alhaji Atiku ń bá ìgbìmọ̀ tẹ̀kótó kan èyí tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà gbẹ̀ǹdé lórí ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ gíga sọ̀rọ̀. Alhaji Atiku Abubakar mẹ́nuba wípé àkóbá lálà kọ́ni rògbòdìyàn Boko Haram ṣe o fún ẹkùn ìdìbò ìlà oòrùn àríwá ilẹ̀ wa. Alhaji Atiku Abubakar tó dunnú sí bí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ṣe mú àgbéga bá fásitì kan lẹ́kùn ìlà oòrùn àríwá orílẹ̀-èdè yìí. Aṣòfin tó wá láti ẹkùn ìdìbò ìlà oòrùn àríwá ilẹ̀ wa, Sẹ́nẹ́tọ̀ Aishat Benani, tó ń ṣojú fún ẹkùn ìdìbò àárín gbùngbùn Adamawa, ló gbé àbá àti mú àgbéga bá fásitì kan lẹ́kùn ìlà oòrùn àríwá orílẹ̀-èdè yìí kalẹ̀. Aya jà fún ẹ̀tọ́ ẹni ní Ọmọyẹlé Sowore ti kọ̀wé sí ààrẹ Muhammadu Buhari wípé òun àti àwọn ọmọ òun retí ọkọ òun nílé o. Arábìnrin Ọpẹ́ Sowore, ẹni tí í ṣe aya olóòtú ìwé ìròyìn Sahara tó pe ìpè fún àsìkò tó láti jà fún òmìnira ara wa rèé, jẹ́ kó di mímọ̀ fún ààrẹ wípé gbogbo mọ̀lẹ́bí ti fi ojú sọ́nà láti rí ààbọ̀ ọmọ wọn nínú ilé. Ó ní kò sí ohun tóun lè ṣe lórí awuyewuye tó ń wáyé lórí ọ̀rọ̀ ọkọ òun náà ju kóun kọ ìwé sí àjọ elétò ìṣọ̀kan àgbáyé lọ, tí òun sì ti ṣe bẹ́ẹ̀. Pàápàá jùlọ, òun ti ta àwọn àjọ agbọ̀ràn ẹni dùn káàkiri àgbáyé lólobó lórí ipò tí ọkọ òun wà láti dìde ìrànwọ́ lẹ́lẹ́kajẹ̀ka fún ìdáǹdè ọkọ òun. Òṣìṣẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ mọ́lẹ̀ kan tún ya bọ ilé ẹjọ́ gíga kan nílùú Àbújá láti tún mú Sowore òun Ọláwálé Bákàrè sí àhámọ́ lẹ́yìn oṣù 3 tí àwọn méjèèjì ti fi wà ní àkàtà wọn. A ó rántí o wípé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ti fi ìdájọ́ ilé ẹjọ́ tó sọ wípé kó fi àwọn méjèèjì sílẹ̀ gún lágídí láì ní ìdí kan ní gún mọ́. Ìlú mọ̀ọ́ká olóyìnbó àránì ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ti bu ẹnu àtẹ́ lu bí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe ya bo ilé ẹjọ́ gíga kan ńlùú Àbújá, ibi tí wọ́n ti ń làkàkà láti gbá Sowore àti ìkejì rẹ̀ mú. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká wá rọ ààrẹ Muhammadu Buhari láti ká iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ lápákò. Tẹ́mú làwọn òṣìṣẹ́ aláàbò náà kún inú ọkọ̀ mẹ́ta dé gbàgede ilé ẹjọ́ gíga yìí. Ọ̀jọ̀gbọ́n Ṣóyínká ṣe àpèjúwe ìhùwàsí náà gẹ́gẹ́ bí ohun tó tí a lè fi wé ti ajá dùgbòlugi. Lákòótán, ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká fojú àbùkù wo ìwà àìgbọràn òun ìwà àìbọ̀wọ̀ fún òfin èyí tí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ wa ń hù.
Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun ti pa àrọwà sí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé èyí tí fúnmọ́ ti ìrìn àjò afẹ́ òun àṣà ìbílẹ̀ wa láti gbé ìlànà kan kalẹ̀ fún ìrànwọ́ ìṣàkóso gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Gbóyèga Oyètọ́lá. Ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun fẹ́ kí irú ìlànà bẹ́ẹ̀ kó ṣe àlékún ètò ìpawówọlé lábẹ́nú fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Alága ìgbìmọ̀ tẹ̀kótó tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé, àṣà ìbílẹ̀ wa àti ètò ìrìn àjò afẹ́ lórúkọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, Adéyínká Adétóyè, ló ké gbàǹjarè náà níbi àpérò kan tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé ṣètò sí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà ní ìlú Òṣogbo tí í ṣe olú ìlú ìpínlẹ̀ náà. Gbogbo ọmọ ìgbìmọ̀ sì ti panupọ̀ wípé kí irúfẹ́ ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ kó tètè dìde o láti lè ṣe ìrànlọ́wọ́ fún ètò ìpawówọlé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, IPOB, ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí mọ̀lẹ́bí aṣíwájú ẹgbẹ́ IPOB, Mazi Nnamdi Kanu, tó fi mọ́ àwọn ènìyàn ìlú Isiama Afara Ukwu lórí ìpapòdà bàbá Nnamdi Kanu, ẹni tí tún ṣe ọba ìlú Afara Ukwu, olóògbé Ọba Eze Sir Israel Okwu Kanu. Alárinà ẹgbẹ́ IPOB, Emma Powerful, tọ́ka sí wípé àwọn ọmọ ológun ilẹ̀ wa kógun ja ààfin ọba aláyé náà ní ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2 sẹ́yìn, èyí tó ṣe okùnfà ikú ọba aláyé náà tó fi yá kánkán. Ẹgbẹ́ IPOB tún tọ́ka sí wípé ikú olórí Ugo Ezesali Nmeme Okwu Kanu, tí í ṣe olórí ọba Kanu, ló tún fa sábàbí bí ikú ọba aláyé yìí bí ó ṣe ti yá kánkán sí. Emma Powerful wá ní ọ̀gá àwọn Mazi Nnamdi Kanu fi ẹ̀mí àwọn òbí rẹ̀ wéwu ni láti jà fitafita fún òmìnira àwọn ènìyàn ilẹ̀ Biafra. Iléeṣẹ́ rédíò òṣìṣẹ́ fẹ̀yìntì 106.7 Àgbárígo onírèké Ìbàdàn la ti ń ròyìn. Ẹ máa bá wa kálọ. Adájọ́ ilé-ẹjọ́ gíga kan ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ti tú onírúurú ẹjọ́ tí wọ́n pe Agnes Reeves Taylor, tí í ṣe aya ààrẹ ilẹ̀ Liberia nígbà kan rí, Charles Taylor, ká o. Ọgbà ẹ̀wọ̀n ní Charles Taylor wà báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kan Reeves Agnes ní wípé ó ń fi ìyà jẹ àwọn aláìṣẹ̀ kan lásìkò tóun àtọkọ rẹ̀ fi wà nípò, pàápàá jùlọ lásìkò ogun abẹ́lé ọlọ́dún 14 tó wáyé ní ilẹ̀ Liberia. Ilé ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn àwọn ọ̀daràn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì tí a mọ̀ sí Bailey ni wọ́n wọ́ arábìnrin Agnes Taylor lọ. Ọdún kejì rèé tó ti wà láhàámọ́, ó sì ti ní òun kò jẹ̀bi ẹ̀sùn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kan òun náà. Ilé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti ní òun kì yóò kópa mọ́ o níbi ìjíròrò àti gbá ààrẹ Donald Trump yọ kúrò nípò èyí tó fẹ́ wáyé láìpẹ́ yìí ní ibi àpérò gbogbogbò kan. Ìgbìmọ̀ tẹ̀kótó tó ń rí sí ẹ̀ka ètò ìdájọ́ ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ Amẹ́ríkà ló gbé ẹ̀sùn náà dìde tako Donald Trump, àpérò tí yóò wáyé lọ́sẹ̀ tó ń bọ̀. Ìwé kan tí wọ́n fi ránṣẹ́ sí ìgbìmọ̀ tó ń rí sí ẹ̀ka ètò ìdájọ́ tí wàá rọ ẹgbẹ́ òṣèlú Democrats láti fi òpin sí awuyewuye tó ń wáyé lórí ọ̀rọ̀ ààrẹ ilẹ̀ Amẹ́ríkà èyí tó ní í ṣe pọ̀ pẹ̀lú ilẹ̀ Ukraine. Ìgbìmọ̀ náà ti ń hun ète àti gbá Donald Trump yọ kúrò nípò lẹ́yìn tí ilé ìgbìmọ̀ asòfin àgbà bá ti dá sí awuyewuye ọ̀hún tán. Òṣìṣẹ́ iléeṣẹ́ ọmọ ogun ojú omi ní ilẹ̀ Amẹ́ríkà ti ṣe àwárí rẹ̀ wípé akẹ́kọ̀ọ́ ọmọ bíbí ilẹ̀ Saudi Arabia ló yìnbọn pa ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ Ní bárẹ́kè iléeṣẹ́ ọmọ ogun ojú ilẹ̀ ojú omi ti ilẹ̀ Amẹ́ríkà. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní Pensacola, ìlú Florida. A gbọ́ pé akẹ́kọ̀ọ́ ọ̀hún, Mohammed Saheed Al-Shamran, ń gba ìdánilẹ́kọ̀ọ́ ogun lọ́wọ́ ni. Ojú tó kan tún sọ ọ́ di mímọ̀ wípé èèyàn 8 ló fi ara pa yánnayànna nínú èyí tí a ti rí ọmọ ogun ojú omi méjì. Ìgbà kejì rèé o tí ìṣẹ̀lẹ̀ náà yóò wáyé ní bárẹ́kè yìí kan náà, ìyún ni láàrin ọ̀sẹ̀ kan sí ara wọn. Àwọn panápaná ní orílẹ̀-èdè Australia ti kéde rẹ̀ wípé àwọn ò lè pa iná tó búgágá búgágá káàkiri 60 kìlómítà, èyí ò ní máìlì 37, ìṣẹ̀lẹ̀ tó bẹ́ sílẹ̀ lápá ìwọ̀ oòrùn àríwá ìlú Sydney. Ìkìlọ̀ ti lọ sí ọ̀dọ̀ àwọn tó bá ní dúkìá ní àdúgbò tí iná ti ń jóná láti tètè fi ibẹ̀ sílẹ̀, àyàfi tí wọ́n bá ní nǹkan tí wọ́n yóò fẹ́ tí wọ́n fẹ́ fi dáàbò bò ó. Èèyàn 6 ní iná tí a wí yìí ti rán lọ sí ọ̀run àpàpàǹdodo láti inú oṣù kẹwàá ọdún tí a wà yìí, tó sì ṣe àkóbá ńláńlá fún 700 ibùgbé jákèjádò ilẹ̀ Australia. Àyípadà ojú ọjọ́ la gbọ́ pé dá ìṣẹ̀lẹ̀ náà sílẹ̀, èyí tó nílò àmójútó gidi. Bákan náà ni pápá ti jó káàkiri ìlú Queensland, Victoria, gúúsù ẹkùn Australia, ìwọ̀ oòrùn ilẹ̀ Australia àti ẹkùn Tasmania. Eré ìdárayá. Lampard ti fi ara mọ́ ò wípé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea yóò gba àlejò àwọn ojú tuntun nínú oṣù tó ń bọ̀. Akọ́nimọ̀ọ́gbá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea, Frank Lampard, ṣe àkíyèsí náà lẹ́yìn tí àjọ FIFA ti gbé ìgbésẹ̀ mélòó kan lórí ọ̀rọ̀ ilé ẹjọ́ tó ń rí sí ìdàgbàsókè aré ìdárayá káàkiri àgbáyé. Ilé ẹjọ́ tí a wí yìí ti ṣe àdínkù owó èyí tí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù máa ń san lórí agbábọ́ọ̀lù tó bá tàtà tàpò wá láti ẹgbẹ́ agbábọ́ọ̀lù míì tàbí agbábọ́ọ̀lù tí ẹgbẹ́ kan rà mọ́dọ̀. Ẹ̀wẹ̀, akọ́nimọ̀ọ́gbá fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ti ní òun kò tí ì jíròrò pọ̀ o pẹ̀lú ìgbìmọ̀ aláṣẹ tó ń darí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea lórí ètò agbábọ́ọ̀lù tó fẹ́ jẹ́ rírà bọ́ sínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà. Ó ní òun yóò ṣe léyìí kí ọjọ́ tó pẹ́. Lẹ́ẹ̀kan sí i, àwọn àrígbámú inú ìròyìn ọ̀hún rèé. Alhaji Atiku Abubakar tí í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó dìbò tako ààrẹ Muhammadu Buhari nínú ètò ìdìbò ààrẹ tó rí kọjá lọ ti gba ìjọba àpapọ̀ ilẹ̀ wa nímọ̀ràn o láti wá ojútùú sí ìṣòro bí àwọn ọmọ kò ṣe padà sí iléèwé mọ́, tí wọ́n sì ń fi ojoojúmọ́ dásẹ̀ kúò láwọn iléèwé wa gbogbo. Adájọ́ ilé ẹjọ́ gíga kan ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ti tú onírúurú ẹjọ́ èyí tí wọ́n pe Agnes Reeves Taylor tí í ṣe aya ààrẹ ilẹ̀ Amẹ́ríkà nígbà kan rí, Charles Taylor, ká. Ilé ìjọba ilẹ̀ Amẹ́ríkà ti ní òun kì yóò kópa mọ́ o níbi ìjíròrò àti gbá ààrẹ Donald Trump yọ kúrò nípò èyí tó fẹ́ wáyé láìpẹ́ yìí níbi àpérò gbogbogbò kan. Eré ìdárayá. Akọ́nimọ̀ọ́gbá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea, èyí ni Lampard, ti fi ara mọ́ wípé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea yóò gbàlejò àwọn ojú tuntun nínú oṣù tó ń bọ̀. Kí n tó mú ìròyìn ọ̀hún wá sópin, lórúkọ ikọ̀ tó kó ìròyìn jọ fún ti ọ̀sán òní, Pius Nsàbẹ ni olóòtú ìròyìn, Ṣọlá Ògúnṣọlá ló ti mú wá sí etí ìgbọ́ yín. Ẹ kú ìsinmi òpin ọ̀sẹ̀ o.